Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. À ń wo Ọlọ́run tó ń ṣiṣẹ́. Ìwúrí jẹ́ ohun tí ó máa ń mú ìyípadà rere wá. Ìrẹ̀wẹ̀sì lọ́nà mìíràn máa ń mú ìjákulẹ̀ wá. Bí a ṣe ń dàgbà lójoojúmọ́, a ní àǹfààní láti yan èyí tí a fẹ́. Nígbà mìíràn tí mo bá ń ṣe àṣàrò lórí ìṣe Ọlọ́run nínú ayé mi, mo rí wípé Ọlọ́run wà ní ojúṣe ní gbogbo ìgbà. Nígbà tó dára tàbí tó kù díẹ̀, Ọlọ́run ń kọ́ mi láti kún fún ìsìn, ìfaraẹnijì àti ìgbàgbọ́. Ọlọ́run fẹ́ kí a darapọ̀ mọ́ òun kí ògo rẹ̀ lè kárí ayé nípasẹ̀ Jésù Kristi. A pè wá kúrò nínú ìrẹ̀wẹ̀sì kí ẹ̀mí mímọ́ lè gbé wa wọ̀ láti tan ìmọ́lẹ̀ Kristi káàkiri àgbáyé. Ǹjẹ́ o ṣetán láti darapọ̀ nínú ìyìn, nínú ìsìn àti àdúrà? Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí bí wọ́n ṣe ń gbà wá níyànjú.
Ẹ wo Aísáyà, ń wo Aísáyà orí 45, 45. Mo wo ẹsẹ̀ 21, Aísáyà orí 45, 45, ẹsẹ̀ 21, 21. Ẹ sọ, ẹ sọ kí ẹ sì mú wọn wá sí tòsí lóòótọ́, kí wọn kí ó jùmọ̀ gbìmọ̀ pọ̀. Ta ni ó ti múni gbọ́ èyí láti ìgbàanì wá? Ta ni ó ti sọ ọ́ láti ìgbà náà wá? Èmi Olúwa kọ́? Kò sí Ọlọ́run mìíràn pẹ̀lú mi, Ọlọ́run olódodo àti olùgbàlà. Kò sí ẹlòmíràn lẹ́yìn mi. Ẹ wo ẹsẹ̀ 22, 22. Kọjú sí mi kí a sì gbà yín là, gbogbo òpin ayé, nítorí èmi ni Ọlọ́run, kò sí ẹlòmíràn. Níhìn ni Ọlọ́run fúnra rẹ̀ ló ti bá olókólókò èèyàn sọ̀rọ̀. Ó ń bá ìwọ sọ̀rọ̀ níbẹ̀ yẹn lónìí. Àwa tí ẹ sì wà nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ kó yé yín wípé Olúwa ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí. Ó sì ń wí pé èmi ni Ọlọ́run, kò sì sí ẹlòmíràn, kò sí agbára mìíràn tí ó ṣeé ṣe àfiwé agbára Ọlọ́run yìí. Ó ní kò sí ẹlòmíràn. Agbára tí ń ṣẹ̀dá, agbára tí ń ra ní padà, agbára tí ń gba ní là, agbára tí ń wo ní sàn. Ó wí pé kò sí ẹlòmíràn. Ó wá tó ẹ̀ wá lálẹ́ yìí, yóò sì bùkún fún ẹ. Ó sì di ẹni ìbùkún. Ẹ wo eléyìí ní ẹsẹ̀ 21 yìí, ẹsẹ̀ 21, ó ní ẹ sọ ọ́ kí ẹ sì mú wọn wá sí tòsí. Ó wí pé ká sọ fún yín, ká sọ fún ẹ. Ó rán wòlíì rẹ̀, ó rán akéde, ó rán ìránṣẹ́ rẹ̀. Ó wí pé ẹ mú wọn wá súnmọ́ tòsí kí ẹ sì sọ fún wọn ọ̀fẹ́ ìgbàlà, sọ fún wọn wípé òun ni Ọlọ́run, yóò sì gbàlà. Ó fẹ́ ìwòsàn, sọ fún wọn wípé òun ni Ọlọ́run, òun yóò sì wò wọ́n sàn, sọ fún wọn. Wọ́n fẹ́ ìdáǹdè, ẹ sọ fún wọn wípé òun ni Ọlọ́run, yóò sì dá wọn nídè. Ó wá sọ wípé ẹ mú wọn wá sí tòsí. Ohun tá à ń sọ tá à ń sí lálẹ́ nìyẹn o. Wàá súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run. Mo ní wàá súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run. Ìpèníjà kípèníjà tó ní, ìṣòro kíṣòro tó wù kó ní, ohunkóhun tó wù kó mọ̀ là kọjá, ọ̀nà àbáyọ ti dé lálẹ́ yìí. Yóò nu omijé rẹ nù, yóò mú gbogbo kúrò, yóò mú ayé rẹ, yóò sọdọ̀tun pátápátá lálẹ́ yìí lórúkọ Jésù. Ó sọ wípé ẹ jẹ́ kí wọn kí ó gbìmọ̀ pọ̀. Ta ni ó ti múni gbọ́ èyí láti ìgbàanì wá? Ó sọ wípé láti ìgbàanì ó ti ṣe ìkéde rẹ̀. Nítorí kó sì ṣe ìkéde rẹ̀ láti ìgbàanì wá, ó wípé Ọlọ́run tí kò yí padà ni, Ọlọ́run tó dára, tó jẹ́ olóore ọ̀fẹ́, tó lógo látẹ̀yìnwá, ó sì jẹ́ Ọlọ́run kan náà lónìí. Yóò ṣe rere nínú ayé rẹ, yóò yí ayé yẹn padà, yóò sọ ayé yẹn di ọ̀tun. Ó wá sọ wípé láti ìgbàanì wá, ta ni ó ti sọ ọ́ láti ìgbà náà wá? Èmi Olúwa kọ́? Mo sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, mo wá láti gbà wọ́n là. Ṣé kò ṣẹlẹ̀?
Mo mú wọn la gbogbo aginjù kọjá, ṣé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Mo pèsè fún wọn ní gbogbo àìní wọn, ṣé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Mo rán ọmọ mi Jésù Kristi, olókólókò ẹni tí ó sì tọ̀ wá. Wọ́n nígbàlà, wọ́n gba ìwòsàn, wọ́n gba ìdáǹdè. Ohun tí Ọlọ́run dẹ̀ ti sọ pé yóò ṣẹlẹ̀, ó ní sọ fún wọn. Ó ti wà bẹ́ẹ̀ láti ìgbàanì wá. Èmi Ọlọ́run, èmi Olúwa kọ́, n kò wá sọ ṣe nǹkan tí mo ti sọ. Kò sí Ọlọ́run mìíràn pẹ̀lú mi, kò sí Ọlọ́run mìíràn, kò sí agbára mìíràn, kò sí ẹlẹ́dàá mìíràn. Òun ni Ọlọ́run, Ọlọ́run títí láéláé. Lónìí yìí ó sì ní Ọlọ́run rẹ yóò yanjú ìṣòro ayé rẹ. Ó ní Ọlọ́run olódodo, ta nìyẹn? Ẹni tó ṣe ìlérí tó sì múṣẹ ni. Ẹni tó sọ wípé wá súnmọ́ tòsí, tòsí súnmọ́ tòsí, tó sì bùkún fún ẹ. Ẹni tí ó mú kí ayọ̀ àti ìdùnnú àti ìbùkún ọ̀run kó wá sínú ayé rẹ. Ọlọ́run olódodo, ẹ tí kìí sojú ṣáájú, tí kìí ṣègbè. Ọlọ́run tí yóò bùkún fún tibí, tí yóò bùkún fún tọ̀hún, tí yóò bùkún fún gbogbo ènìyàn, tí yóò bùkún fún olúkúlùkù. Ọlọ́run yìí wà níbí lálẹ́ yìí, yóò sì ṣe ohun ńlá, ohun mọ́ni gbàgbé nínú ayé rẹ ní orúkọ Jésù. Ó wí pé olùgbàlà, Ọlọ́run yìí ó ń gba nílà. Ọlọ́run yìí yóò gbọ́ lálálẹ́ yìí. Mo ní yóò gbọ́ lálálẹ́ yìí. Ó wí pé kò sí ẹlòmíràn lẹ́yìn mi. Báyẹn wẹsẹ̀ 22, 22. Ó ní kọjú sí mi. Ìyẹn ni pé má wo òrìṣà o, má wo ìlàkàkà ara rẹ, má wo òdodo ti ara rẹ. Ó ní kọjú sí mi kí a sì gbà yín là. Ọ̀rọ̀ yìí, gbàlà yìí, ó túmọ̀ sí ọ̀nà àbáyọ pátápátá sí gbogbo ìṣòro tó o ní. Kọjú sí mi kí a sì gbà yín là. Kọjú sí mi kí a sì wò ọ́ sàn. Kọjú sí mi kí a sì dá ọ nídè. Kọjú sí mi kí o sì wá kúrò nínú ìṣòro rẹ, kó o jẹ́ kí ìgbé ayé ọ̀tun, ìyè àìnípẹ̀kun kó tó ẹ̀ wá. Kọjú sí mi lálẹ́ yìí. Bó sì kọjú sí Olúwa lálẹ́ yìí, yóò gbọ́ ọ́ là, yóò wò ẹ́ sàn, yóò dá ọ nídè. Àjàgà yẹn, ìdè yẹn yóò sọ ọ́ di òmìnira ní orúkọ Jésù. Kọjú sí mi kí a sì gbà yín là, gbogbo òpin ayé, olúkúlùkù, gbogbo òpin ayé níhìn yìí, ní Israeli, ní Egypte, ní Lebanon, ní orílẹ̀-èdè àwọn Arab, níbikíbi, South America, Canada, Europe, Spain, ní ibi gbogbo. Kọjú sí i lálẹ́ yìí, gbogbo òpin ayé. Ó torí ó wípé nítorí èmi ni Ọlọ́run, kò sí ẹlòmíràn.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a kọ́ àwọn ẹ̀kọ́ wọ̀nyí. Ohun àkọ́kọ́, Ọlọ́run nìkan ni ọpẹ́ wa tọ́ sí. Ó ní ìyìn yẹ ní gbogbo ìgbà.
Ìkejì, Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ìwé mímọ́. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀pákùn ìtìlẹ̀ fún onígbàgbọ́. Ọ̀rọ̀ rẹ̀ wà láàyè, ó sì ń tù wá nínú, ó sì ń kọ́ wa bí a ṣe lè rìn nínú ìfẹ́ rẹ̀.
Ìkẹta, Ọlọ́run ló ní gbogbo agbára lọ́wọ́ tó sì lè ṣe ohun gbogbo. Pẹ̀lú Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ fi yé wa wípé ohun gbogbo ni ṣíṣe. Ó ní ojútùú sí gbogbo ìṣòro ayé ẹ̀dá.
Bí a ṣe ń gbàdúrà lónìí, mọ̀ dájú wípé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ, ó sì ń bójútó ọ. Jẹ́ kí n bi ọ́ ná, ǹjẹ́ o mọ Jésù tàbí ṣe lò ń gbọ́ nípa rẹ̀? Ìyàtọ̀ wà ní méjèèjì. Mímọ̀ Jésù ní ìbáṣepọ̀ nínú. Tí o bá mọ Jésù, àǹfààní wà fún ọ lónìí láti wọnú ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀.
Na ọwọ́ yẹn sókè kó o sì dé dúró, ń ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, mo wá nítorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, gbogbo àwọn aláìṣedéédéé, gbogbo àwọn tó ti ronú pòwàdà tí wọ́n sì ń ké pè yín wípé àwọn fẹ́ ìgbàlà yín, wọ́n fẹ́ ìdáríjì nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ yí ayé wọn padà kí.
Kí ẹ sì fún wọn ní ojú rere àti oore ọ̀fẹ́ fún ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn ìgbàlà. Ẹ fi fún wọn àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà. Ẹ fi fún wọn olúkúlùkù ìṣẹ́gun tó wà nínú ìgbàlà wípé wọn kò ní tẹ̀síwájú nínú ìgbé ayé àtẹ̀yìnwá mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé nísinsìnyí o, wọ́n ti di ọmọ Ọlọ́run, wọ́n ti gba ìdáríjì, wọ́n sì ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run àti ìràpadà lọ́dọ̀ Olúwa. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ṣé ẹ ti ṣe tán? O fẹ́? Ò ń gbàgbọ́? Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí torí pé ẹ jẹ́ Ọlọ́run alágbára, ẹ sì jẹ́ Ọlọ́run tí pé kò lè kùnà. Ẹ ti rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ yín yóò sì wòsàn. Olúwa, mo gbàdúrà, ẹ fi agbára ìwòsàn yín hàn nínú ayé olókólókò àwọn èèyàn yín lálẹ́ yìí ní orúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ wípé ọ̀kan náà ní lánàá àti lónìí àti títí láé, Ọlọ́run tó sọ wípé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ẹ fi agbára ìsọdọ̀tun yìí, agbára ìṣẹ́gun yìí hàn nínú ayé olókólókò àwọn tó ń ṣàìsàn níbí lónìí lórúkọ Jésù. Jésù ọ̀kan náà ní lánàá àti lónìí àti títí láé. Ẹ sì lọ káàkiri tẹ̀ ń ṣoore, ẹ ń wo àwọn ènìyàn tí èsùn pọ́n lójú. Ẹ ó ṣe ọ̀kan náà lónìí, ohun tí ẹ ti ń ṣe látẹ̀yìnwá. Nítorí náà Olúwa, mo gbàdúrà àṣẹ ìmúláradá, ẹ jẹ́ kó fọwọ́ kan olókólókò báyìí, ìfọwọ́kàn ìwòsàn kó fọwọ́ kan olúkúlùkù nísinsìnyí. Ẹ̀rí ìmúláradá kó wà ní ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, là kí ẹ sì ríran lórúkọ Jésù. Ìsìnwín, ọpọlọ tó dàrú, mo pàṣẹ fún ẹ̀mí yẹn jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà fún àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ adití àtòdì. Olúwa, mo gbàdúrà wípé nípasẹ̀ ọwọ́ agbára ńlá yín, ẹ mú ìdítí yẹn kúrò, ẹ mú ìyádi yẹn kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé àwọn tó ní kankan tó wú, kíbikíbi tó bá wú nínú agbára rẹ, Olúwa, fọwọ́ kàn lọ ní ikùn ni, ní ọrùn ni, ní ibi ìkọ̀kọ̀ àgọ́ ara rẹ, níbikíbi tó wú, jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tí wọ́n ní àwọn àrùn kò gbóògùn bíi kánsà, bíi ìsun ẹ̀jẹ̀, ohunkóhun tó wù kó jẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ sọ ayé wọn dọ̀tun, ẹ wò wọ́n sàn báyìí, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú kánsà lórúkọ Jésù. Ìṣòro kíndìnrín tó wà níbẹ̀, Olúwa, mo gbàdúrà, kíndìnrín rẹ kó gba ìyè lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, àwọn tí wọ́n ní iṣẹ́ agbára òkùnkùn kankan tí ń ṣiṣẹ́ nínú àgọ́ ara wọn, nǹkan tó ń rìn káàkiri nínú ọpọlọ lágọ̀ọ́ ara wọn, láyà wọn, tàbí ìṣòro tó dàbẹ́ ni pé kò gbóògùn, mo pàṣẹ fún ọ, ìwọ ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn tó ń rìn kiri nínú àgọ́ ara yẹn, jáde ní orúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìyarọ, arọ ní ẹsẹ̀ ló rọ ní, ọwọ́ ló rọ ní, ibikíbi tó wù kó kú nínú àgọ́ ara ní, Olúwa, tàbí egungun tó ṣe, wò wọ́n sàn báyìí. Olúwa, ẹ wò wọ́n sàn nísìnyìí. Olúwa, ẹ mú kí wọ́n kó dìde, kí wọ́n bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Kí gbogbo tí ń jẹ́ kò ṣeéṣe kó di ṣíṣeéṣe nínú ayé yín, pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé yín nísinsìnyí. Ẹ gba ìwòsàn yín, ẹ gba ìdáǹdè yín, ẹ gba iṣẹ́ ìyanu yín.
Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. A ó sì dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà lónìí. A fẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú nínú ìbùkún tí ẹ ti rí gbà yìí nípa dídarapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́. Kí ẹ sì jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run tí ń gbénú yín kó máa ru yín sókè látìgbàdégbà, kí dídí ọ̀run kó dẹ̀ jẹ́ yín lógún. Bákan náà, a fẹ́ fi tó yín létí wípé ẹ lè rí àwọn èròjà ṣaralóore nípa ti ẹ̀mí gbà lórí ìkànnì www.dclm.org/connect, níbi tí ẹ ó ti rí àwọn ohun tí ó lè ran ìgbé ayé ti ẹ̀mí yín lọ́wọ́. Bákan náà la fẹ́ sọ fún yín wípé ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ó ń bọ̀ lọ́nà, níbi tí Ọlọ́run ti pinnu àti dábìrà àti ṣe ohun ribiribi nínú ayé ẹ̀dá. Nítorí ìdí èyí, ẹ ní àsopọ̀ pẹ̀lú wa nínú GCK èyí tí ń bọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn Kúmúyì. Ẹ ṣeun púpọ̀.